Òpómúléró, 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 Òpómúléró TV.
Ṣe rí ilẹ̀ Yorùbá, ó ti pín sọ́nà mẹ́ta ní ìsìn. Ó pín sọ́nà mẹ́ta, a dẹ̀ lè má pàdé. Irú àwọn bàbá tó wà níbí ní ìsìn, táwọn sọ̀rọ̀ tán ní ìsìn, ọwọ́ kan nìyẹn. Generation tèmi ní ìsìn, ìmí nìyẹn. Ṣé ẹ rí àwọn tó wá ń bọ̀ lẹ́yìn tí àwa tiẹ̀ sì gbọ́ díẹ̀díẹ̀, ṣùgbọ́n àwọn tó ń bọ̀ lẹ́yìn yẹn, àwọn ọ̀gbọ́n sísun, wọn ọ̀gbọ́n sísè o. Ibi tí ilẹ̀ Yorùbá pín sí ní ìsìn nìyẹn. Ẹ bá pè wọ́n sí irú bí gan pàápàá tí pé à oúnjẹ wà mí kan máa bọ̀, nígbà bá jẹun tán wọ́n ń lọ nìyẹn, wọ́n fẹ́ gbọ́. So báwo la ṣe fẹ́ ṣe? Kí ló ń ṣẹlẹ̀? Well, ibi tí nǹkan ń lọ, á lè díẹ̀ ká tó gba àwọn ọmọ yìí padà gẹ́gẹ́ bí Yorùbá ojúlówó tí a fẹ́ sọ wọ́n dà, tí ó sì tọ́, tí ó yẹ. Tá a bá dẹ̀ fẹ́ ṣe yẹn, iṣẹ́ wà lọ́wọ́ wa. The younger generation wants to be chic and very modern, far away from the Kábíyèsí, Kẹ̀pẹ́ kind of mentality. He or she does not know why she should say good morning when there was nothing good about the morning. But to the average Yoruba person, not saluting the next person is an anathema. The younger generation also does not see why it should fight for or struggle over arcane Yoruba ideals that had in no way shielded them from exploitation and internal and external discriminations that have changed the face of the Nigerian society. How we got here should not delay us in this exercise. What matters most is to understand where we are and are headed. In understanding the Yoruba today, we must, like Lee Kuan Yew, the father of modern Singapore, do the following. One, understand the essence and requirements of our society. Kí la dúró fún? Kí la jẹ́? Kí la já mọ́? Kí ni àwọn ohun tó ṣe kókó tí a dì mú, tí a dìrọ̀ mọ́? Ìdí ẹ̀ tí mo fi ń béèrè ìbéèrè yìí ni pé ṣé ẹ rí i, tí a bá ń bá àwọn èèyàn tá a jọ ń gbé inú orílẹ̀-èdè yìí, tá a bá jọ ń bá wọn gbé, tí a bá ní àwọn nǹkan pàtó tá a dì mú, tá a jẹ́, àti bá wọn fi gbága, ó ṣe díẹ̀ o. Ṣé ẹ rí ìtàn àwọn Fúlàní tán sọ yẹn, èmi náà ń bọ̀ wá sọ ń bí, ṣùgbọ́n màá sọ ní ọ̀nà tó yàtọ̀ láti tan iná lórí ìdí ẹ̀ tí ó fi lè le díẹ̀ láti kápá àwọn Fúlàní. A lè díẹ̀, màá dẹ̀ sọ fún yín, màá sọ díẹ̀ fún yín lénìí. So understand the essence and requirements of our society. Two, understand the needs and motives of our neighbors. Ìyẹn ni mo ń sọ yìí. Ṣé láwọn tá ń bá gbé, tẹ́ ẹ̀ bá mọ ìtàn wọn, tẹ́ ẹ̀ mọ ìṣesí wọn, tẹ́ ẹ̀ mọ ìkọ̀yàsí wọn, a kò sí ní tá a lè ṣe. Ẹ wo Amẹ́ríkà lénìí, ìdí ẹ̀ tí Amẹ́ríkà fi ní agbára kì í ṣe ti nǹkan ọjà ogun, nǹkan ọjà ogun kọ́. Ntí ẹ jẹ́ information, gbogbo bẹ́ẹ̀ ṣe wọ̀n, bẹ́ẹ̀ ṣe tó, bẹ́ẹ̀ ṣe wúwo, bẹ́ẹ̀ ṣe fúyẹ́, gbogbo ẹ̀ ni wọ́n máa ń gba information ẹ̀. Ní University of Ibadan ní ìsìn, Amẹ́ríkà ń sanwó fún yunifásitì tán wá ń kọ́ àwọn òyìnbó wọn ní Yorùbá. Ní bíi 30 ọdún sí ìsìn, àwọn tó máa wá máa kọ́ wa ní Yorùbá, Amẹ́ríkà náà ti máa máa wá níbi tá à ń bá lọ.
Ṣùgbọ́n kì í ṣe yẹn nìkan wá ni. Ṣé ẹ rí i, tán bá kó wọn wá sí Ìbàdàn, wọn á ní ẹ má kó wọn sí hostel o, ẹ fi wọ́n sí àárín family káàkiri. Ẹ mọ̀ díẹ̀, gbogbo telephone conversation wa náà ń gbọ́, gbogbo tẹ́ ń sọ náà ń gbọ́. Ṣùgbọ́n tẹ́ bá wá ń fi àwọn slang sọ̀rọ̀, tẹ́ ẹ rò pé wọn ò gbọ́, àìrọ́ o, wọ́n ti wá gbàrin wa náà, wọ́n ti gbénú ilé. Àwọn náà já sí i, àbí kì í ṣe language tán lónìí sí ni? Àwọn já sí i, wọ́n já sí i. So tí slang míì bá tún jáde, àwọn tó ń bọ̀ ní ọdún tó ń bọ̀, àwọn náà wá já sí i. So gbogbo ń tẹ́ ẹ mọ̀ ní ìsìn, àwọn náà mọ̀. Tá a bá wá jẹ́ ará orílẹ̀-èdè yìí tá à ń gbé bíi, tá a wàá mọ nǹkan kan nípa àwọn tá a jọ ń gbé, ẹ rí i pé ó kù díẹ̀ káàtó. Kí ni mo tiẹ̀ ń sọ? Ṣé ẹ mọ nǹkan kan para yín ni? Ẹ mọ̀ tán ara yín náà. Tí n bá béèrè lọ́wọ́ yín nísìsiyìí pé àwọn Ìjẹ̀bú báwo náà ṣe jẹ́ o, àwọn Ẹ̀gbá báwo náà ṣe jẹ́ o, àwọn ọmọ wa ò mọ̀ mọ́, kò sí tó kàn wọ́n. Ṣùgbọ́n tẹ́ bá béèrè pé báwo ni England àbí America ṣe jẹ́, wọ́n mọ̀ yẹn dáadáa. So number three, identify the options available to us and through that identify the future of the race. Àwọn kí la fẹ́ ṣe? Number four, establish social cohesion and foster social and economic growth. And finally, take responsibility for our future.
Òpómúléró, òpómúléró, òpómúléró.